Owó ìwà ayọ̀ sólúwa. Let every covenant, all my choristers, my instrumentalists, except my guys from Warri, listen to me. The people that will sing for our thanksgiving, they are blind people. Ṣírí ilé ayé rèé. Wọ́n rí wọn, àwọn ò rí ẹ. Ẹ jẹ́ ẹ̀yẹn kúrò bẹ́ẹ̀ máa bọ̀ bí. Àwọn ọ̀rẹ́ mi tí ojú ń dùn yẹn, ẹni tó ń lùlù kò ríran, ẹni tó ń ta gìtá kò ríran, ẹni tó ń kọrin kò ríran, ẹni tó ń ta ṣẹ̀kẹ̀rẹ̀ kò ríran. Má kúrò níbi tó dúró sí yẹn. Ẹ tètè, ẹ tètè, ẹ tètè, leave there on time. The people that will play music for us for our thanksgiving, all of them are blind. Come down there if you don't want to be blind. The guitarist is not seeing. The lead guitarist is not. All the people playing instrument, no one. If I count five, and you are not afraid of blindness, one.
Yes, sir.
A kú afẹ́sẹ̀ ni à ń sọ pẹ̀lú ayé. Kí lẹ fẹ́ sọ nípa olùṣọ́?
Tá a sọ ni pé Ọlọ́run á jẹ́ kó pẹ́ fún ọdún tá a ṣe àníṣe láṣẹ. Lágbára Ọlọ́run á dánmọ̀ sí adéyàwó sí. Ohun rere tí wọ́n ṣe, Ọlọ́run á jẹ́ kó ṣàṣeyọrí. Àwọn ọmọ náà wá dá wọn sí. Àwọn náà tá jẹ́ àwọn tó ń kójọ akóra jẹ̀pẹ́. Àwọn náà ń rí a máa mọ̀ sí ẹ̀dá. Ọdún yìí àníṣàṣe fún. Oníṣèṣà ni wọ́n fún wa ọ̀pọ̀lọpọ̀ ọdún tá a máa ṣe láyé. Ọlọ́run bá wa dá wọn sí, á dánmọ̀ wọn sí, á dá gbogbo ẹnìkan wá sí. Ọdún yìí àdá máa ṣe lágbára Ọlọ́run.
Sí ọmọ ìjọ ní àbí ẹ̀kan bá wọn ṣe?
Ọmọ ìjọ ni wá.
Ọmọ ìjọ ni. Ó tó mélòó tẹ́tí wà tẹ́tí tẹ́tí ọmọ ìjọ?
8 years.
8 years. Ìwà yẹn tí tẹ̀lé tí wá ṣe ẹ rí ìlapa Ọlọ́run láyé yín?
Mo rí rẹpẹtẹ, ó pọ̀ rẹpẹtẹ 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 lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sì ń ṣe ìyanu. Mo rí lọ́pọ̀lọpọ̀ tó wá ń ṣe tó wọ́n ṣe. Ọlọ́run á dẹ̀ máa á jẹ́ kó máa tẹ̀síwájú. Agbára náà àdúrà máa agbára agbára fún wọn. Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Ó dágbére fún lára lágbára Ọlọ́run. A rí oore rẹpẹtẹ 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 láti paṣẹ.
Orúkọ lẹ́kùnrin mà?
Orúkọ mi Tèmítọ́pẹ́ Oyèsànyà.
Ẹ ṣé. Akọ́jọ́dé ni.
Yes, sir.
À ń sọ pẹ̀lú ayé.
Àmín.
Kí lórúkọ yín mà?
Orúkọ mi ni Mrs. Fúnmilọ́lá Aliu.
Tí ọmọ ìjọ ní àbẹ̀ ẹ̀wà bá wọn ṣe àjọ̀dún?
Ọmọ ìjọ ni mí o.
Ó tó mélòó tẹ́tí wà pẹ̀lú Genesis Global?
Ó ti tó ọdún 6 báyìí.
6. Látọdún 6 yẹn, ǹjẹ́ ẹ lè tọ́ka pé ẹ rí ìlapa Ọlọ́run láyé yín?
Genesis. Ah, mi ò lè kà á tí bá ní kí n máa ka nǹkan tí Ọlọ́run ti ṣe nínú ayé mi láti sìn ká ní kúrò bí títí dọ̀la.
Then tẹ́ bá describe olùṣọ́, how will you describe him?
Ah, number one, èèyàn Ọlọ́run ni wọ́n. Ọlọ́run ló ń gbé wọn, Ọlọ́run ló ń darí wọn. Wọn ò ní ìgbéraga, wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, wọ́n dẹ̀ kó gbogbo èèyàn mọ́ra, àti ọmọdé àti àgbà. Even èèyàn tí ò ní nǹkan kan rárá tó jẹ́ wípé àwọn ọmọ ìjọ gan yẹra fún gan, olùṣọ́ ń kó mọ́ra ni.
Ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọmọ ìjọ wọn, kí lẹ fẹ́ sọ fún wọn?
Tí mo fẹ́ sọ fún dádì wa ni wípé wọ́n ṣe ń ṣe ni kó máa ṣe lọ, nítorí ìwà tó ń wù lọ́lọ́run fi ń gbé wọn lékè ọ̀tá. Ọlọ́run dẹ̀ máa máa gbé wọn lékè ọ̀tá ni. Kó má yíwà wọn padà, kó má dẹ̀ wo ẹnu aráyé, torí ẹnu olúkálukú fi ẹnu ẹ̀ sọ nǹkan tó bá wù ní. Tá a bá dé bí nǹkan míì la máa gbọ́, tá a bá dọ̀hún nǹkan míì la máa gbọ́. Ṣùgbọ́n àwa tá a jẹ́ tiwọn, tá a mọ̀ wọ́n dáadáa, a mọ̀ wípé èèyàn Ọlọ́run ni wọ́n. Mo dúpẹ́ ọlá wọn bẹ́ẹ̀ wí bí.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Ẹ ṣé mà.
Yes, sir.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹlẹ́sà.
A máa kó àjọ̀dún yìí ni.
Àjọ̀dún nìyẹn.
Ẹ má sọ pé ọ.
Àmín.
Orúkọ yín mà?
Elidmond.
Kí lẹ pé?
Elidmond.
Ah, ọmọ ìlú wo lẹ́yìn? Òyìnbó ní ní.
Nípa ìlú yẹn.
Òyìnbó ní. Kí lẹ fẹ́ sọ nípa olùṣọ́?
Ah, my prophet, my papa, my daddy, my mentor, my everything. I can't say anything. I can't say because tí bá bẹ̀rẹ̀ sí máa sọ sí mo máa sọ ilẹ̀ máa kú ilẹ̀ máa rọ.
Are you a member of the church or just come today to rejoice with them?
I am a bona fide member of the church.
Church. How long have you been with the church?
Ah, like if I'm not mistaken, 8, 9, 10, 11. Ó ti pẹ́ gan.
Yeah, you describe Oluso as a very perfect and very nice person. Yeah, what advice do you have for him?
What Advice?
Advice do you have for him today? Yeah.
He should continue to do what he knows how to do best.
Okay, thank you. God bless you. Orúkọ lẹ́kùnrin mà.
Orúkọ mi ni Òkìkíọlá Akíntúndé.
Yeah, a rí ní àjọ̀dún Harvest Global Genesis.
Yes.
Sọmọ ìjọ ni yín àbí ẹ̀kan bá wọn sáyẹ?
Ẹ kò sálejò ní Jerusalem, ọmọ ìjọ ni mí, but this is the first time tí màá bá wọn ṣe àjọ̀dún ní Genesis.
Genesis. Then kí wàá lẹ rí àtúntò àjọ̀dún tẹ́ ti ń lọ, kí ni kẹ́ rí sí eléyìí yàtọ̀ sí àjọ̀dún tẹ́ ti ń lọ tẹ́lẹ̀?
I've seen a lot. So Ọlọ́run wà pẹ̀lú wa. Daddy really try. Daddy accommodate everybody. Wọ́n appreciate everybody. So bó dẹ̀ jẹ́ kó wà náà nìyẹn. Wọn ò ṣègbéraga sí anybody. Ọkùnrin gbogbo ènìyàn mọ́ra.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Kíọlá Akíntúndé.
Parish wo lẹ́yìn lọ?
I'm a C&S.
C&S. Kẹ́ kí wá tẹ̀fi wá sí Genesis, kí lẹ wá ní sẹ̀lẹ̀?
Pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi wá because we are one. Ìkan lọ́lọ́run tá à ń sìn. Kérúbù àti Sẹ̀lẹ̀, ọmọ ìyá jọ ni wá.
Ẹ ṣé. How you doing?
I'm fine.
What's your name?
My name is Mary.
Mary what?
Mary Oladele Oluwaseun.
Oladele, are you Oluso's daughter?
No.
So, yeah, today is harvest.
Yes.
Yeah, are you member of the church or you just come to join with them?
Actually, I'm a member of Genesis Global.
Okay. How long have you been with them? How long?
I joined last year. And ever since I joined, I never regret. This Genesis Church is the kind of church that, like, it changed my life positively in terms of way I'm thinking, everything. It makes my life so positive. It makes my life so good and enjoyable. I'm so happy to join Genesis Global.
Lastly, how will you describe the shepherd? How will you describe him?
Oh, my prophet.
Olùṣọ́. Yeah.
My prophet, Prophet Oladele Israel. He's such a wonderful man. He's a man that in your lifetime you will always be happy to meet him. You will never regret meeting him.
Thanks so much.
All right.
Abiodun Williams.
Yeah, ṣé ọmọ ìjọ ni yín àbí ẹ̀kan bá wọn sáré àjọ̀dún?
Ọmọ ìjọ ni mí o.
Ó tó mìíràn tẹ́tí wà pẹ̀lú Genesis Global?
Ah, it's more than 6 years now.
6 years. Ìjọba láti gbà yẹn lè sọ pé ẹ rí ìlapa Ọlọ́run láyé yín?
Ah, ní ojoojúmọ́ ni mo máa ń rí.
So,
Ogundele Israel is my daddy. I call him my daddy, my prophet, my mentor. So this church, if I cannot come to this church, I cannot go to any church.
So kí lẹ fẹ́ sọ fún bàbá?
Ṣé my daddy?
What you want to tell him?
Àdúrà tí mo ń gbà fún daddy mi ni pé k'Ọlọ́run máa fún wọn ní okun àti agbára lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ tì wọ́n ṣubú, kó ṣubú. Ọwọ́ àánú tí wọ́n fi ń fọwọ́ kan àtọmọdé àtọwọ́ àgbà tí wọ́n ń tọ́jú wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá ro ibi kàn wọ́n, tó ní òun fẹ́ fọwọ́ kàn, òun fẹ́ fọwọ́ kan ìyàwó àbọ̀mọ wọn, kó máa dàlé wọn lórí.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí ma.
Bíọ́dún Williams.
Ẹ ṣé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.